Èèmọ̀ wọ̀lú, àwọn mùsùlùmí tí ń bẹ ní Ìkàrẹ́ Àkókó, Ìkàrẹ́ Muslim Council àbí nǹkan, wọ́n láwọn panupọ̀, wọn ò fẹ́ Chief Imam àwọn mọ́, ìmáàmù àgbà fún ìlú yìí. Ẹ gbọ́, kí a ló lè ṣẹlẹ̀? Àtẹ̀jáde kan tẹ́ ń wò yìí, òun ni ó jáde látọ̀dọ̀ alága àwọn mùsùlùmí nílùú ọ̀hún pẹ̀lú akọ̀wé, tí wọ́n ní ìmáàmù àgbà fún ìlú náà, Alhaji Abbas Muhammadu, wọ́n láwọn ò fẹ́ wọn mọ́. Irú ìròyìn báyìí ọ̀kànníláyà èé àti ṣe, kí ló lè ṣẹlẹ̀, kí ni ìmáàmù ṣe? Ọ̀rọ̀ ọ̀hún ó dàbí nǹkan. A pa àrọwà sí gbogbo àwọn mùsùlùmí, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ ti Ondo lábẹ́ àsíá ẹgbẹ́ APC àti àṣẹ gómìnà Rotimi Akeredolu láti wá nǹkan ṣe sí i. A sì tún rọ gbogbo àwọn ìmáàmù ìmáàmù káàkiri ní ìpínlẹ̀ Ondo lábẹ́ àṣà, lábẹ́ alága wọn, bóyá Alhaji Yayi Akorede ni o, àti ìmọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. A ti gbọ́ pé àwọn alálàájì àti àwọn àjọ àwọn ìmáàmù, Council of League of Imams and Alfa, wọ́n ní wọ́n ti sọ pé àwọn lòdì sí irú ìgbésẹ̀ yìí. A rọ̀ wọ́n pé kí wọ́n bá wa wá wọ̀rọ̀kọ̀ ṣàdá. Ìjọ mùsùlùmí kò ní tú. Ẹ jẹ́ kí a fi egó tòlótò ọ̀rọ̀ ọ̀hún. Yóò ju wa ṣe o. Ẹ̀yin Yorùbá Report náà ní ẹ̀ ǹlẹ́ o.